Ààrẹ Tinubu ó ti gbórúkọ àwọn mínísítà rẹ̀ tuntun, ó ti gbé wọn jáde o. Oríṣiríṣi ń bẹ ń bẹ. Àwọn gómìnà àná, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń bẹ nínú líìsì. Oríṣiríṣi àwọn èèyàn tí ń sọ̀rọ̀ wípé àwọn tí ààrẹ Tinubu mú yìí fún mínísítà, ẹ̀yin èèyàn, kí lè ro ọkàn yín o lórí àwọn mínísítà tuntun tààrẹ Tinubu tó ti gbé jáde? Sẹ́yìn ti mọ̀ wọ́n àbẹ́ẹ̀ tí mọ̀ wọ́n? Ṣé ẹ ti rórúkọ wọn àbẹ́ẹ̀ tí rórúkọ wọn? Ẹ kúkú jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, kẹ́ ẹ dá gbogbo àwọn mínísítà tuntun tààrẹ Tinubu tó ṣẹ̀ṣẹ̀ forúkọ wọn tó fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin lónìí òde yìí. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe lọ. Finally, finally o, orúkọ àwọn mínísítà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo wípé ah, ó yẹ káàrẹ̀ ó ti gbé orúkọ wọn jáde, ó yẹ ká ti mọ àwọn tí ó jẹ́ mínísítà lẹ́yìn ọ̀rẹ́yìn, ó ti padà jáde o. Ẹ lónìí yìí, kódà bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó òun leléyìí, orúkọ àwọn èèyàn táàrẹ Tinubu tó fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin, ìyẹn sẹ́nẹ̀tì lónìí, àwọn rèé o. Kódà Gbàjàbíàmílà òun gangan ló gbé àwọn orúkọ ọ̀hún ló gbé lọ o sílé ìgbìmọ̀ asòfin, tẹ́ni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin, ìyẹn Godswill Akpabio, tó sì ń kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò ó, àwọn gómìnà tẹ́lẹ̀, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí wọn o. Nasiru El-Rufai tìpínlẹ̀ Kaduna ń bẹ lára wọn o. Bákan náà, gómìnà tìpínlẹ̀ Rivers State Nyesom Wike, ìyẹn náà ń bẹ lára wọn. Tìpínlẹ̀ Ebonyi ńkọ́? David Umahi, ìyẹn náà mọ̀ wà lára àwọn mínísítà tuntun. Ẹ tún wá wà wọn míì, Abubakar mọ́mọ́ ń bẹ ń bẹ, ara àwọn mínísítà tuntun táàrẹ Tinubu tó ṣẹ̀ṣẹ̀ yàn nìyẹn o. Bákan náà, Yusuf Maitama Tuggar náà ń bẹ lára wọn o. Ahmed Dangiwa ń bẹ lára wọn. Anatu Musawa, ìyẹn náà ń bẹ lára wọn. Uche Nnamdi, ara àwọn mínísítà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn nìyẹn o. Betta Edu, ìyẹn náà mọ̀ ń bẹ lára wọn. Doris Uzoka ń bẹ lára wọn. David Umahi, ìyẹn gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ebonyi, ń bẹ lára wọn o. Ezenwo Nyesom Wike, gómìnà Rivers State tẹ́lẹ̀, ìyẹn náà mọ̀ ń bẹ nínú àwọn mínísítà tuntun. Bákan náà, Mohammed Badiru Abubakar, gómìnà àná náà ló náà. Nasiru El-Rufai ń bẹ lára wọn. Èpèrípè Epo, ìyẹn náà mọ̀ ń bẹ lára wọn. Nkeru Kuka, Onye Chocha, ìyẹn náà ń bẹ lára wọn o. Olúbùnmi Túnjí Òjó, ara àwọn mínísítà tuntun ni o. Stella Okotete, ìyẹn náà mọ̀ ń bẹ lára àwọn mínísítà tuntun. Uju Kennedy Ọ̀hánẹ́yẹ ń bẹ lára wọn o. Bákan náà, ẹlòmíì tí tún ń bẹ lára wọn ni Bello Muhammed Goronyo, oríṣiríṣi. Bákan náà, Délé Aláké náà ń kọ́, ìyẹn náà mọ̀ ń bẹ lára àwọn mínísítà tuntun tààrẹ Tinubu tó ṣẹ̀ṣẹ̀ fi orúkọ wọn ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin o. Kódà bí ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé, Lateef Fagbemi SAN, agbẹjọ́rò àgbà, agbẹjọ́rò ni. Kódà àwọn èèyàn ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Fágbèmí yìí, ẹ̀yìn òun gangan ni ó jẹ́ mínísítà ìyẹn fún ètò ìdájọ́ àti Attorney General. Bákan náà, Mohammed Idris, ìyẹn náà ó ń bẹ lára àwọn orúkọ tuntun tí wọ́n fi ṣọwọ́ o sílé ìgbìmọ̀ asòfin. Ọláwálé Ẹdùn, ṣé ẹ gbàgbé àwọn kankan tí ẹ ń sọ wọn ló lè ó lè jó ní ó jẹ́ Minister of Finance. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ni wọ́n ti ń sọ jáde lẹ́nu. Bákan náà, Waheed Adébáyọ̀ Adélábù ti Ìbàdàn, ṣé pẹ́ńkẹ́lẹ́ ṣó náà ni ok, ìyẹn náà ń bẹ lára wọn. Iman Sulaimon Ibrahim ń bẹ lára wọn. Ali Pate, ìyẹn náà ń bẹ lára wọn o. Joseph Utsev, ìyẹn náà ń bẹ lára wọn. Abubakar Kyari, ara àwọn mínísítà tí wọ́n ẹ̀ṣẹ̀ forúkọ wọn yàn ní o. Bákan náà, Joseph Iná, ìyẹn náà ń bẹ lára wọn, àti Sani Abubakar Danladi. Àwọn orúkọ tẹ́ ń wò tí mo kà síta yìí, àwọn ní orúkọ tuntun táàrẹ Tinubu tó fi ṣọwọ́ o sílé ìgbìmọ̀ asòfin wípé àwọn tí mo fẹ́ kẹ́yìn ẹ sẹ́nẹ̀tì kẹ́ bá ń buwọ́lù rèé, àwọn tí ó bá mi ṣiṣẹ́ pọ̀ rèé. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí àwọn list yẹn? Kí lẹ rí sáwọn orúkọ yẹn? Ẹ máa comment, ẹ máa share, ẹ máa pín kó dọ́dọ̀ àwọn èèyàn. Àwọn mínísítà mélòó wà ní gbogbo wọn? Gbogbo wọn jẹ́ 32, ìyẹn 28 names, òun ni wọ́n fi ṣọwọ́ o sílé ìgbìmọ̀ asòfin lónìí, táwọn agbòsòfin náà tí wọ́n sì ṣe kíni, tí wọ́n ń jíròrò lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ láti ó yẹ kó ti jáde. Finally, finally, ó ti jáde.
Orúkọ àwọn mínísítà tuntun, kí lẹ̀yin rí sáwọn orúkọ yẹn? Bó ló ṣe rí sí yín? Ṣé ó cut across bí wọ́n ṣe máa ń sọ? Ṣé federal character, ṣé wọ́n tẹ̀lé? Ẹ máa comment, ẹ máa share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Èmi kàn ní kí n sáré mu wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pàà ní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ẹ o, bẹ́ẹ̀ Yorùbá tí wàá subscribe sórí ìkànnì wa lórí YouTube, ó yá, lójú ẹsẹ̀ subscribe. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, notification bell yín ẹ̀ tàn lẹ̀ kó lè mọ notify yín anytime tá bá fídíò tuntun tàbá bá ń ṣe live show, kó lè máa sọ fún yín. Bákan náà, orí Facebook wa ń bẹ ń bí Àràbà TV ni o. Ẹ follow wa ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti follow wa tán, kẹ́ẹ̀sì tán notification yín lẹ̀, kẹ́lẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ gbádùn àwọn ìròyìn àjá àbálẹ̀ tuntun táwa ń mú wá lọ́dọ̀ tiwa. Bákan náà, orí TikTok à ń bẹ ń bí Àràbà ní, Instagram à ń bẹ ń bí Àràbà ní, Thread à ń bẹ ń bí Àràbà ní, Twitter náà Àràbà náà là ń jẹ́ ń bẹ̀. Ẹ follow wa, ẹ share fídíò wa, ẹ comment, kẹ́yìn náà lè mọ bó ṣe ṣe kí ni. Mo mọ̀ wípé àwọn ìròyìn tẹ́ ẹ bá rí lọ́dọ̀ wa, àwọn ò ní bá wọn gbé fake láyéláyé, authentic òun làwa ń gbé tiwa. Ẹ wò ó, bí tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Kò ní jù báyìí lọ o fún ti sáà yìí bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tá a bá tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.